Nǹkan kan ni mo bá pàdé tó tún jẹ́ kàyéfì. Ẹni tó ní wọ́n jí nephew òun gbé, torí pé wọ́n jí nephew ẹ̀ gbé, nǹkan ló jẹ́ kàyéfì ń bẹ̀, bí kì í ṣe ọ̀nà tí wọ́n gbà jí gbé, ọ̀nà tí wọ́n gbà san ransom. Bẹ́ẹ̀ bá gbàgbé, nípínlẹ̀ Kwara lọ́jọ́sí, bàbá kan pè mí sórí aago lórí ètò wípé àwọn ni wọ́n jíyàwó àwọn pẹ̀lú ọmọ mẹ́rin gbé, àwọn fẹ́ rè san ransom. Àwọn kọ́kọ́ gba area command lọ, pé oníkìlà ké bá ní gbọ́rọ̀ làáfọ̀rọ̀ lọ, pé bóògùn bá jí wọn afọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó, pé gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrèǹgbè odò ni ó tu fún. Ẹ já sọ fáwọn tọ́yà sọ fún kọ́ má dàbí ẹni pé ńgbà tẹ́ ń ṣe ta lẹ rò fún, ta lẹ sọ fún, ta lẹ fi lọ. Wọ́n dé area command, wọ́n sọ fún wọn báyìí kàṣá báyìí kàwòdì, àwọn èèyàn yìí ń pè wá o, iye báyìí wọ́n ní ká mú wá o. Area command ní kán máa gbowó lọ. Wọ́n lọ lójú ọ̀nà, wọ́n pàdé àwọn sọ́jà, wọ́n dá wọn dúró. Ńgbọ́ ẹ ti rówó, ń bolẹ̀ ń gbowó lọ? Wọ́n láwọn fẹ́ lọ gbé fáwọn ajínigbé ni. Wọ́n mú ìyàwó àtọmọ àwọn sọ́dọ̀, sì ní káwọn ó gbowó wà. Tó ń tẹnu ẹ̀ náà làwọn ajínigbé pè, sọ́jà ló gbé. Wọ́n ṣèdè sí sọ́jà. Sọ́jà sọ fẹ́ni tí ń gbowó lọ pé kán máa gbé lọ, kán tètè máa gbé lọ, kí wọ́n má sọ̀sẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ jẹ jáde nínú fídíò tí mo fẹ́ play fún yìí. Máàlù yìí ni wọ́n mọ̀ wípé òun ṣiṣẹ́ ní Aso Rock. Wọ́n wá jí àbúrò òun gbé. Wọ́n á ní tó àwọn ọmọ ń kú ẹ o, bó ń ṣiṣẹ́ ní ilé ìjọba, àwọn sì mọ̀ pé ó lówó lọ́wọ́. Látàrí èyí, owó ńlá làwọn gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n kọ́kọ́ béèrè ₦15 million, wọ́n san. Ṣùgbọ́n lẹ́yìn ₦15 million, owó tí wọ́n padà san ó lé ní ₦150 million kí wọ́n tó fi arákùnrin ọ̀hún lẹ̀, kí wọ́n tó fi onítọ̀hún lẹ̀ after 37 days lọ́dọ̀ àwọn ajínigbé. Ilé tó wà interesting bẹ̀ tó mú èmi wá gangan, ó ní pé ńgbà tí wọ́n béèrè ransom, àwọn tí ń gbé ransom lọ sínà, wọn ò mọ̀nà dọ́dọ̀ àwọn àǹgbà tí ṣe pé wọ́n ń gbénu gbó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ bá àwọn sọ́jà pàdé, àwọn sọ́jà ló tún direct wọn sọ́nà bíi táwọn ajínigbé ọ̀hún wà. Bí n bá ń sọ lẹ́nu, kò ní dùn, ṣùgbọ́n báwo bá gbọ́ lẹ́nu ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, òye ọjọ́ yémi àti wípé game pọ̀ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé nǹkan nǹkan yìí. Ó jẹ́ kí n wá rò ó lárò padà sẹ́yìn. Àwọn ọmọ tí wọ́n kó ìjọba àbílẹ̀ Oríire, Ọlọ́run ọba mi ń gbọ́, game ń bẹ lórí àwọn ọmọ yẹn. Tèmi àtẹ̀yìn ọba ní parọ́ tanra wa. One, àgbọ̀n nǹkan kan pa wọn mọ́ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan. Àbẹ́yìn gbọ́ mo kò ó, àgbọ́ mo kò ó, àgbọ̀n nǹkan kan. Iléeṣẹ́ ológun ò fún wa ní feedback. Wọ́n lè sọ wípé àwọn wà strategist, tàbí pé torí ọ̀rọ̀ torí logistic, àwọn ò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, àwọn ò fẹ́ mọ tó àṣírí ara wọn síta. Àwọn ọmọ yìí ti ń pòṣù 2 lọ́nbi tí wọ́n wà. January 1st lélẹ́yìí, bó bá di January 20, tó bá di January 15, àbí July 1st lélẹ́yìí, bó bá di July 15 ni yóò pé oṣù 2 gẹ́rẹ́gẹ́ tí wọ́n ti ká àwọn ọmọ yẹn lọ. Ẹ wàá rí wípé game wà lórí ìjínigbé yìí. Àwọn tí wọ́n ń jiyàn gbé, wọ́n ní ready made and standby background tó jẹ́ pé àwọn iléeṣẹ́ ológun náà mọ̀ nípa rẹ̀. Ó lè má jẹ́ gbogbo iléeṣẹ́ ológun, ṣùgbọ́n àwọn kan bẹ́ẹ̀ tó jágbẹ̀yìn bẹ́bọ jẹ́. So ẹ má jẹ́ ń gbà á kò yín rárá, ẹ má jẹ́ ń ṣe kínni kí n má gbà á kò yín pàápàá, torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wa. Ẹ̀rù ọmọ á bè mí, bẹ́ẹ̀rù ṣe ń bè mí ni yọ́mọ bẹ̀yìn náà ń pè nǹkan bá jí gbé, kí wàá ní yóò padà ṣẹlẹ̀ sóńtọ̀ ọ̀hún. Ńgbà tó bá jẹ́ pé sọ́jà ló ń júwe ọ̀dọ̀ àwọn ajínigbé, are you telling us pé wọn ò mọ ibi tí wọ́n wà? Ó túmọ̀ sí pé wọn ò fẹ́ mú wọn. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó túmọ̀ sí pé àwọn náà ń jẹ́ ń bẹ̀.
Àpapín ni bí ẹran ọ̀gbẹ́. Àwọn sọ́jà tó wà lára ǹdìbẹ̀, àwọn náà ń bu táǹbẹ̀. So a jẹ́ pé gbogbo àwọn tó sọ wípé ìjọba mọ̀ nípa ìjínigbé tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, á jẹ́ pé wọn ò parọ́. Ìjọba mọ̀ nípa rẹ̀. Irú ìjọba wo ló wá mọ̀ nípa rẹ̀? Òun là á mú fàfà ìdí igi là á bá ńlá fi ṣe. Ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ yín pé kẹ́ ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ n tá ń fèsì o, n tá ń dojú kọ o, ibi tá a bára wa o. So eléyìí ò ní mo ní pápápá kásáré ṣàlàyé fúnra wa. Ẹ gbọ́ bit by bit. Ẹ bá bá mi pín láàrin ìṣẹ́jú kan, n ó mọ oore o, torí wípé information ò sí fèèyàn péréte, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n láǹfààní àti gbọ́ nípa rẹ̀ ni yóò ṣe wá lóore. All right.
Last year, my nephew was kidnapped. My late sister's son, along with three other people. They went to a farm they had hired and they used
My late sister's son was kidnapped.
to go there and farm things. And they were kidnapped on just a few miles after between Kaduna on the way to Kachia. They put up in this maybe house, maybe hotel in the village. In the night, bandits came. One of them tried to run away. They followed him, shot him dead, dragged his body back so that the other three can see.
Now, ṣe gbọ́ bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lálẹ́. Mr. Gbénga Kọ́ládé, God bless you, sir. Mo rí sticker tẹ́ ra fún mi ẹ̀ ní mòṣì lágbára Ọlọ́run. Ẹ̀ńdì kúkú tó ní ká gbà bí nǹkan bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò fún ni. Now, lálẹ́, àwọn ajínigbé, àwọn bandit, wọ́n wọnú abúlé yẹn, wọ́n bá wọn lójijì. Ẹnìkan nu wọn fẹ́ sá lọ, wọ́n yìnbọn pa. Wọ́n wá wọ sáàrin gbangba. Wọ́n sá lọ nùgbó, wọ́n yìnbọn pa nùgbó, wọ́n wá wọ padà sáàrin àwọn tó kù kí wọ́n lè mọ̀ pé àwọn ò béèrè wá o, àwọn míì business ni o. Lo and behold, tán bá ṣe bẹ́ẹ̀, kọ́lọ́ mọ́jọ́rí wọ́n gbàbọ̀dẹ̀. Àwọn tí wọ́n fi rúbọ, wọ́n fi wọ́n pàrokò ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ níjọba àbílẹ̀ Oríire. Ẹ rí i pé ńgbà wọn débẹ̀ pam, wọn kọ́kọ́ pọ̀ ọlọ́kadà kan, wọ́n pa olùkọ́ kan tó fẹ́ máa ṣagídí. Ńgbà wọn tó kó wọn dénú gbó, wọ́n tún mú olùkọ́ kan, wọ́n tún di lọ́rùn. Wọ́n ń fa àwọn yẹn pàrokò ni. Kọ́lọ́hún Elédùmarè kọ́ mọ̀ jórí èmi àtẹ̀yìn gbàbọ̀dẹ̀ kán mọ̀ fi wá ṣètùtù, because àwọn eléyìí ló máa kọ́ṣẹ́ àwọn tó kù tí wọn ò fi ní gbìyànjú láti sá lọ padà. Ẹ̀já gbọ́rọ̀.
What will happen if the other three tried to run away? They didn't. They were taken just a few kilometers into the bush and they spent 36 days there.
36 days ni wọ́n lò ń bẹ̀.
6 days.
36 days.
Your nephew.
I was my nephew, my sister's son. At that time, I was the special. I was the
special adviser political to the president.
I was working in the villa.
Special adviser on political affairs sí president, èyí president àná.
There was hardly anybody I didn't speak to. We gave them the coordinates, which was easy to get, where we had we for those 37 days, every single day, Malam Hamza, we spoke with the bandits and we spoke with our nephew and the two other people. Every
Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ṣe nífọ̀n tó lè kánná tó inú Aso Rock ló ti ń bóyá ló ń gbé tàbí ní ti ń ṣiṣẹ́. Special adviser inú Aso Rock ló ti ń ṣiṣẹ́. That is, ó wà connected. Gbogbo àwọn security agent tí wọ́n ń lò kọ́ pápátá ńlọ bá sọ̀rọ̀, ńlọ sọ fún.
Wọ́n gba nọ́mbà àwọn bandits pé wọ́n ó track ẹ̀. Lo and behold, we are still on it náà ni wọ́n ń sọ lójoojúmọ́. Ṣé gbàgbé, ẹni ó bá fọ̀rọ̀ àkàndọ̀rọ̀ kòǹkò ṣeré, òun tó ń tanra ẹni. Ṣé gbàgbé pé mo béèrè sẹ́yìn pé ọjọ́ mélòó làwọn security agents tán láwọn ń bá wa wá àwọn ọmọ yìí, ọjọ́ mélòó ni wọ́n ń lò nínú igbó? Pé ṣé wọ́n stay síbẹ̀ ni àbí wọ́n ń lọ lójoojúmọ́, wọ́n ń padà wálé? Tí wọ́n bá lọ lójoojúmọ́, síbi tí wọ́n ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti ń bẹ̀rẹ̀ ìrìn àjò kejì àbí báwo? Mi ò rí èèyàn dá mi lóhùn. Mo fi wá sọ wípé kó má jẹ́ pé wọ́n kàn ń dá wa dúró ni, káwọn security agent lè mọ́ kúrò nílé, tàbí wọ́n lè débì kan pé àìsí ọba láti làágùn ẹwọ ẹja dúró bí ká mẹ́mú jàre, táwa dẹ̀ wá nílé tá a fọkàn sí pé àwọn security agent ń bẹ nù gbẹ́, wọ́n ń bá wa wá àwọn ọmọ kan káàkiri. Lo and behold, possibly ẹnìkan kò dé tòsí ibi táwọn ọmọ yìí wà, because ká jẹ́ kìlómítà 1 ni wọ́n ń rìn lójoojúmọ́, ká wá pé ibi táwọn ọmọ yìí wà ó tó 100 kilometre síbi tí wọ́n ti jí wọn kó, ó yẹ káwọn sọ́jà ò ti débẹ̀. Látọjọ́ mélòó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ fún wa wípé àwọn sọ́jà ti surround wọn, wọ́n ní no escape route, kò síbi tí wọ́n lè gbà jáde? Látijọ́ wo ńlá ti sọ? Ǹjẹ́ gbèsè kankan wà? Eléyìí tí mò ń play fún ọ yìí yóò jẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan kan tí olódodo ṣe o tí ìpìlẹ̀ bá bàjẹ́. Ìpìlẹ̀ ti bàjẹ́ ní Nàìjíríà.
Every single day with four, five
Now, ó láwọn máa ń bá wọn bandits sọ̀rọ̀ every day for that 26 days and 36 days, 37 day ni wọ́n release wọn. Àwọn dẹ̀ máa ń bá àwọn èèyàn àwọn yẹn sọ̀rọ̀ torí àwọn fẹ́ mọ̀ sáwọn ò ní sanwó sápolẹ̀ léèṣe pé wọ́n ti pa wọ́n. Tí wọ́n bá ti pa wọ́n, káwọn ó kú gbà fọ́lọ́hun. Wọ́n bá ti bọ́n bandits bá ti pa àwọn, àwọn ó pe tó ẹjẹ́ ń gbóhùn ẹni tí ń bẹ lọ́dọ̀ yín. Àwọn bá gbogbo wọn sọ̀rọ̀ káríkárí, yóò fi àwọn lọ́kàn balẹ̀ pé wọ́n sì wà ń bẹ̀.
Of his uncles. Every day we conversed. Every day they will tell us their condition. We will negotiate. And they will tell us the bandits will speak to us and give them the phone. We insisted on speaking to him because we wanted proof of
Proof of life, yes.
And they kept making demands. They knew everything about him. They had done their research. The very day they picked him up, they said, "You are Ismail Sabi."
You are what?
Yes. They said, your uncle is so, so, so. They were talking about me.
Special advisor to the president.
Yes, He's a big man.
Living in the villa.
He works in the villa. So we are going to get a lot of money. They also told him about my other brother, Datti. He was, what he was doing. And they said, so we're going to ask for a lot of money.
Wọ́n sọ fún un pé àwọn ò rówó ńlá gbà lọ́wọ́ uncle ẹ o, we are going to get a lot of money.
Kept them there. The first time they said, give us, they told us 25 million. And we thought, okay, well, We looked around for 25 million and they wanted three motorcycles and a lot of drugs.
Okay, 15 kọ́, 25 million.
Drugs.
Now, after lẹ́yìn ₦25 million, wọ́n ní wọ́n ra alùpùpù ọ̀kadà mẹ́ta fáwọn. Wọ́n dẹ̀ ka iye oríṣiríṣi oògùn tí wọ́n bá wọn rà wá àtoríṣiríṣi nǹkan, àpò ráìsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ wọ́n kó fún wọn o.
Drugs, a lot of medication, rice, all sorts of things. And we sent it to them. They told us where to go.
You sent it?
Oh, yeah. We sent it to them. But at the same time, we also told everybody, imagine in that position, I know just about everybody who was in government, and I could go walk
Can you imagine? I know almost everybody that is in government. Wọ́n dẹ̀ sọ fún wọn wípé àwọn fẹ́ san ransom, wọ́n ní kán lọ san. Who are you? Who are me? Àwọn láti wà very careful.
Walk into their offices and ask for sympathy. "Please, it's my nephew. They're going to kill him if he's not rescued." And people say, "Oh, give us the coordinates." And it was easy to get the coordinates.
You gave them?
Yes, we gave them all the coordinates. They will say, "Oh, he will not, they will not spend." They spent 37 days. We spent all in all, between the first day they were kidnapped and when they were released, we had spent close to 175 million naira.
₦175 million Ni wọ́n padà ná.
170.
175 million naira. Eventually, they were released. This 175 was made up of about, I think, 120 million in the cash in three batches.
120 million in cash in three batches.
People took, we sent people to them. They gave us directions. In one of the three times that they took money, they even ran into some military people who said, "You are going in the wrong direction. This is the way to go."
Ẹ gbọ́rọ̀ tó sọ. Àwọn sọ́jà sọ fún wọn pé ọ̀nà tẹ́ ń gbà ń lẹ ẹ̀kọ́ lọ́nà o, ọ̀nà rèé o, ọ̀nà bí tẹ́ ń lọ lélẹ́yìí o. Àwọn sọ́jà ló sọ bẹ́ẹ̀ ńlẹ̀ gbọ́ yìí.
I mean, when the bandits took the money.
Yes.
And then moving to the escape route.
people we sent, the people we sent to deliver the money got lost, and they said to the military, "We are looking for this type direction. We've been told to come here," and they said, "This is the wrong way to go."
And the military will tell them, "Okay, take left, take right."
Yes.
This is serious indictment.
Sorry, I'm sorry to say this. I regret this, but if see, when we say things like there's a system behind this organization, and this is last year. Now, the really worst part of it is when our nephew was released, I would ask him things like, "Well, what did they do with all that money?" He will tell us. If we had sent money and it gets to them by 6 p.m., by 9 p.m., a whole bunch of their seniors would come, literally take away everything, leave a little bit.
Now, mo nígbà wọ́n gbọ́ nǹkan tó sọ dáadáa. Ńgbà tí wọ́n release arákùnrin yẹn, àwọn béèrè lọ́wọ́ ẹ̀ nílé, kí ló ń ṣẹlẹ̀ lójú ogun, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, ńbó ni nǹkan ṣe ń lọ. Ìyẹn jẹ́ kó yé wọn wípé bẹ́ẹ̀ bá ti gbówó wá ní 6 p.m., ìyẹn láago 6 àrọ̀lẹ́, bó bá ti dago 9 ńlá àwọn senior wọn máa wá, wọn á wá gbé owó yẹn kúrò lọ́dọ̀ wọn. Wọ́n wá gbé e kúrò lọ́dọ̀ wọn, wọ́n á fún wọn ní change díẹ̀ kan mú dání. System wà behind ẹ̀ lóòótọ́. Ó túmọ̀ sí pé lóòótọ́ làwọn kan ń bẹ nígboro tí wọ́n jẹ́ ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Àwọn tó wà nínú igbó lajígbọ́n ni. Wọ́n bá kú òjijì pàdé lálàáfíà, bí wọ́n bá arrest wọn, wọ́n ní fọkànbalẹ̀ pé wọ́n gbà wọ́n sílẹ̀ padà. Àbí odidi ìpínlẹ̀ ni wọ́n ti arrest wọn náà, gba AK bíi 40 something lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ àǹdù fáwọn fọlọ́pàá. Láàrin ijọ́ kan síjọ́ 2, ọlọ́pàá dẹ̀ release wọ́n, dẹ̀ tún kó AK-47 fún wọn padà. Ẹ̀yin ò bá yín pàdé àbí kò sí wàhálà, mò ń bọ̀.
A little bit of money, a little bit of drug, a little bit of medication in the camp where our nephew was held. And
He saw their seniors. I mean,
Oh yeah, people would come and collect this money, and they would tell them, "This we are just safekeepers. There are bosses, and they have bosses, and they have bosses. This is an industry."
Has he explained how they look, the bosses?
No, they never saw the bosses. This were they were the people who were holding them were just simply
Sharing or comparing notes.
No. They were just keepers of these people. They had senior people ahead of them, and those people had senior people, and the ones who kept them would tell them, "Our bosses."
Is it because you lost confidence in government that you parted with this humongous amount? And don't you think it's actually a criminal act to pay ransom?
I think In retrospect, to be honest with you, I'm glad. Well, we never went public, but we told government. We told everybody in government. I did. And I begged. I begged them because I didn't believe that those people would let them go, in spite of the fact that we were giving them.
And you are scared he might likely be killed.
Yes. When he was released, I could barely recognize him. He still limps.
Absolutely.
Wow, ńgbà tí wọ́n release ẹ̀, agídí ló ń fi dá mọ̀ pé òun ni. Ó sì ti rù síbẹ̀, ó sì ti gbẹ síbẹ̀ 37 days. Kí ni jẹ́ ń bẹ̀? Sóúnjẹ mẹ́ta ni sájẹ yóò ní ntẹ́rù fi ń bà mí pẹ̀lú àwọn ọmọ tí wọ́n jí kó ní ahoro Èsíẹ̀lẹ̀ àti Yàwọ́ta nù, pé kí làwọn ọmọ yẹn ń jẹ́ nínú igbó pẹ̀lú àwọn olùkọ́ wọn.
For more than one month, more than 40 days báyìí nísìnyí, tí ọ̀dẹ̀ tí ì sírètí kankan, kò tí ì sájọsọpọ̀ kankan láàrin àwọn ajínigbé àtàwọn ìjọba. Ìjọba lòun ò ní ṣe tí wọ́n fẹ́. Ìròyìn wá pé wọ́n ti kó wọn lọ Kaduna. Ìjọba ní ò rí bẹ́ẹ̀, kíjọba ọdẹ respond, kíjọba ọdẹ release wọn, kíjọba ọdẹ rescue wọn. Àgbọ̀ nǹkan kan látọ̀dọ̀ ìjọba. Síbí bọ́ bá tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n fìjà pẹ́ ta pẹ̀lú àwọn tó jí àwọn ọmọ ìgbé ní nǹkan kò ti ṣẹlẹ̀, á ti gbúrò nǹkan kan láti bẹ̀. Àwọn wo ńlá àwọn security agents wa sọ pé àwọn ti gédé, àwọn ti surround? Ṣé sáwọn tí rò ẹkùn àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho kókó nínú igbó, ṣé sáwọn ni wọ́n fọkàn sí pé àwọn ló já àwọn èèyàn gbé? Táwa ń jiyàn wípé wọn ò fẹ́ helicopter kó wọn, fẹ́ helicopter kó wọn. Ọ̀dà o, máa yé ní gbogbo àwọn tó ń bẹ nípò ìjọba ń lò ń bẹ̀ pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n má jẹ́ kí wọ́n fi nǹkan kan ṣe arákùnrin yìí. Ó ní wọn ò dóhùn lóhùn.
Yes, from an injury he had.
And malnourished.
And if we hadn't given that money, I'm sure they would have killed him. In fact, the very last money we sent, close to 100 million, was because they said this is the last demand we make and we want it by tomorrow or the 2 days in 48 hours or we'll kill these people. And my nephew said, they will kill us.
What did the security people, government, and all that told you ultimately that they were?
We are trying to rescue.
We are trying to.
37 days.
Ó ti gbọ́rọ̀ báyìí. Interview á béèrè lọ́wọ́ ẹ̀, àwọn tí ń bẹ nípò ìjọba, àwọn security agents tẹ́ ń kàn sí, tẹ́ ń sọ fún wọn, kí ni wọ́n ń sọ? We are trying to rescue them, we are trying to rescue him. And lo and behold, kò sẹ́ni tó kù nínú ilé ẹ̀ nínú wọn, nínú àwọn security agents, because tó bá ti kúrò lọ́dọ̀ wọn ni wọ́n kàn wojú ara wọn àbọ̀ ń gbọ́ dèdèrìn, nítorí ọmọ kan ní ká ṣe wá kó nu gbogbo ló ṣe fi rẹ̀ ẹlẹ́ tán fi jí gbé, bí ẹni pé fúnra lára ẹ lọ fa rẹ̀ kalẹ̀ pé kán wá gbé ọ. The same thing pẹ̀lú àwọn security agents tí wọ́n ní wọ́n wà after àwọn ọmọ ahoro ìṣẹ̀lẹ̀ yìí, because kò sí ìgbésẹ̀ tó fẹ́ wáyé tí ò ní ní logistic nínú. Ẹni tí bá ń bẹ nínú igbó, ẹ gbọ́dọ̀ pèsè ẹni tí ọmọ gbóúnjẹ lọ fún. Side ibo ni wọ́n ti mọ̀ pọ́n wà, ńbo náà ti fẹ́ gbóúnjẹ fún wọn, kí ni wọ́n ń jẹ? Kì í sàwọn ọmọ tí wọ́n jí gbé mọ́ sọ, security agents gangan, àwọn ológun, ọlọ́pàá, ọdẹ, nǹkan nǹkan tí wọ́n láwọn kóra wọn jọ, àwọn jọ fẹ́ rescue àwọn ọmọ yìí, ńbo ni wọ́n ń rìn dé lójúmọ́ tí wọ́n fi ń padà? Ta ni ń bọ́ wọn? Federal government ní àbí state government? Ṣé wọ́n gbéra nígbéra pé wọ́n ń lójú ogun ni? Àwọn tó ń lójú ogun, wọ́n ti kó oúnjẹ inú agolo nínú báàgì wọn. Ìyẹn jẹ́ kó yé mi wípé kò sí security agents kankan tí ń wá àwọn ọmọ tí wọ́n jí kó ní Ahoro Ìṣẹ̀lẹ̀ yìí. Lọ́dọ̀ tèmi o, pẹ̀lú ojú ìwòye mi, báwọn ìbéèrè yẹn ò bá ti ní dáhùn, bó ni wọ́n ṣe rìn sí látọjọ́ tán ti wọnú igbó, wọn ò tí ì jáde dòní? Ta ni monitor rìn wọn? Ta ni monitor ẹ̀? Wọ́n láwọn ti surround wọn, ńbo wọ́n surround wọn dé? Ńbo làwọn tó surround wọn wà? Ṣé wọ́n kàn jókòó sójú kan ni àbí wọ́n wọnú igbó? Side bo wọ́n wọnú igbó? Àwọn mélòó wọn lọ? Kí ni wọ́n ń jẹ ń bẹ̀? Sáwọn kan ń lọ, àwọn kan ń lọ lílọ sinmi, àwọn tó sinmi ń padà wá gbaṣẹ́ lọ́wọ́ tiwọn, àwọn náà ń lọ lílọ sinmi ni. Bí ó bá ti sí dáhùn sí, mo fọlọ́ ń bora, kò sí security agent kankan tó wá tó ti ń tọpa àwọn ọmọ yìí o. Wọ́n ti lọ súẹ́súẹ́ ní immediately tán ti já àwọn ọmọ yìí kó, kálukú tí wọ́n ti wọlé lọ sinmi, everybody wọ́n ti mọ́kàn kó ń bẹ̀, wọ́n kàn fa àwọn ọmọ ọlọ́mọ lẹ́nu ìyá ni o. Kéèyàn máa fà bí ìgbín for good 30 days, yóò ti débi táwọn ọmọ wà. Bàbá wa là ń bẹ̀rù kí kankan mọ́ sáwọn ọmọ ọlọ́mọ. Ṣé nǹkan ṣé mẹ́wàá ò ti ní ṣe wọ́n if care is not taken? Kẹ́ káyé tanra wa, ká dẹ̀ mọ́ gbà yàn kan láàyè kó tàn wá o.
We're trying our best.
We are trying all our best.
What do you think is in, I mean, serve as encumbrance for our forces to rescue people from bushes?
There is a system behind this. These are not just riffraff Fulani people who have, I don't think, I think there is a whole organization, there is a huge, a very tight network of these people. They have intelligence, they have access to weapons, they have access to communities. They are not
Ọwọ́ nǹkan tó sọ, wọ́n ní kí ló rò? Èmi náà sọ bẹ́ẹ̀ náà o, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ní kò rí bẹ́ẹ̀. Àwa mọ̀ wípé wọ́n ti kó àwọn ọmọ yìí kúrò ní Ọ̀yọ́ State. A rí fídíò kankan nípa wọn mọ́. Àwọn tó jí wọn kó, wọn ò threaten pé iye ìjọba yìí làwọn fúnjọba o, n tá a fẹ́ gbà lọ́wọ́ ìjọba lélẹ̀ o. Àgbọ̀n kankan mọ́ látọ̀dọ̀ wọn. Principal tí wọ́n ń lo, àgbọ̀n kankan mọ́ láti bẹ̀. Àgbọ̀ mọ́kò, àgbọ̀ òrè wá. So man yìí ní lójú tó ń system wà behind ẹ̀. Àwọn tó jìyàn gbé yìí, wọ́n ní gbogbo nǹkan intact, intelligence wọn ó perfect. Àwọn riffraff ló wá ń jìyàn kó o, but àwọn èèyàn kan ní wọ́n ń ṣẹ́ náà ń ṣẹ́ fún. Àwọn èèyàn ló ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Àwọn èèyàn wà intelligent. Àwọn èèyàn ló ń register Starlink tán fi ń communicate nínú igbó tí network tí wọ́n fi ń lọ, tán fi ń record nínú igbó tí wọ́n fi ń post ẹ̀ tí gbogbo ará àgbòrò fi ń rí. So eléyìí ó wà nílẹ̀. Àwọn kan ló ń supply wọn ní jíjẹ àti mímu, àwọn kan ló ń supply wọn ní nǹkan tí wọ́n fi ń jà. So ó túmọ̀ sí wípé àwọn riffraff tá a rò pé wọ́n àwọn gangan ni wọ́n ń ṣọṣẹ́, no, alágbàṣe lásán làwọn, wọ́n gbowó iṣẹ́ ni. So àwọn kan ń bẹ underground tí wọ́n ń ṣiṣẹ́ yìí fún ìjọba. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó lóun dictate àwọn sponsor wọn, àwọn sponsor àwọn. Kí ni wọ́n fi wọ́n ṣe? Ìjọba orílẹ̀-èdè yóò serious láti bí síbẹ̀ yẹn. Mo fọlọ́ búra, ìjọba Nàìjíríà o, wọ́n serious láti bí síbẹ̀ yẹn, because tó bá jẹ́ pé mi làwọn gbogbo àwọn tá a kọ́kọ́ tí mo kọ́kọ́ detect tẹ́ kọ́kọ́ fún mi ló kọ wọn, ń kọ́kọ́ revoke gbogbo license tí ń bẹ lọ wọn tán fi ń ṣe business, ń kọ́kọ́ revoke ẹ̀. Number one nìyẹn. Ń gba passport gbogbo wọn sọ́wọ́, wọn ò gbọ́dọ̀ lọ bìyẹn kan. Number two nù. Lẹ́yìn ẹ̀, wọ́n gbọ́dọ̀ wà behind the bar, wọ́n gbọ́dọ̀ gba bail wọn rárá rárá. Ìjọba ni ó mọ̀ bá wọn ṣẹjọ́. Ṣùgbọ́n lo and behold, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn mọ̀ ìbò ni wọ́n wà, kálukú wọn ti travel out, wọ́n ti kó Nàìjíríà.
The people who pick the general and take him into the bush and his wife and keep him until he dies, for goodness sake. This can't
Ẹ̀hẹ́n, ẹ gbọ́ nǹkan tó sọ. Wọ́n láwọn èèyàn tó gbódìdí general àtìyàwó ẹ̀ tí wọ́n gbé wọnú igbó lọ, tí wọ́n dẹ̀ keep ẹ̀ sọ́dọ̀ wọn títí tó fi kú mọ́ wọn lọ́wọ́, tí tẹ̀tẹ̀ òhù. Àwọn ológun mọ ibi tó wà náà o. Bóun náà ṣe padà wá trace ibi tó wà tí wọ́n fi get ìyàwó ẹ̀, kí wọ́n tó dọ́dọ̀ ìyàwó ẹ̀, àwọn tó jí ìyàwó ẹ̀ gbé ti yìn ìyàwó ẹ̀ ń bàn kan tó máa lọ. Kí nìyẹn túmọ̀ sí? Lo and behold, àwọn ajínigbé yẹn mọ̀ pé àwọn sọ́jà ń bọ̀. Àwọn ló fáwọn sọ́jà yẹn ń direction bíi tí wọ́n wà, ibi tá a wà lélẹ́yìí o. Àwọn ọ̀dẹ̀ ti mọ̀ pé àwọn sọ́jà ń bọ̀. Wọ́n máa yẹn woman yẹn ń bàn kí wọ́n tó débẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ti fẹ́ débẹ̀, wọ́n yẹn mọ̀ níbi tí ò ti ní kú. Ṣùgbọ́n kí iléeṣẹ́ ológun, káwọn ológun tí ń bọ̀, kí wọ́n lè rí nǹkan kan dìmú tí wọ́n mọ báwọ̀ yá àjà tí wọn ò fi ní lè pursue àwọn. Ọgbọ́n ni wọ́n ń lò, intelligence náà ń pè yẹn. Ọgbọ́n orí ni, àròjinlẹ̀ tó pé, because wọ́n bá fi woman yẹn lẹ̀, àwọn kan ó dìmú, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ congratulate ẹ̀, àwọn kan ó pursue àwọn. Ṣùgbọ́n ìgbà tán bá rẹ́jẹ̀, wọn ò ní fẹ́ kó kú mọ́ wọn lọ́wọ́. Kí ni wọ́n wàá sọ nílé? Wọ́n ti gbé nǹkan gún wọn lọ́wọ́ nìyẹn. Wọ́n ti bá wọn wá gbà àná tí wọ́n mọ̀ tọ́jú pé Wọn ò ní lè lé wọn, wọn àdẹ lé wọn lóòótọ́, because bó ni wọ́n ṣe yìnbọn mọ́yàwó sọ́jà tí wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ gbúrò mọ́ ńlọ́jẹ́ kẹ́ ẹ débẹ̀ lásìkò, kẹ́ ẹ gbé lásìkò. Mélòó nù yín lọ tẹ̀lé wọn? Ó yẹ ká bókú, ó yẹ ká gbọ́ pé ìkànnì àwọn ajínigbé yẹn fara gbọgbẹ́ o, tàbí ńgbà tí wọ́n gbé náà gbọ̀ngàn tán dáná mọ́ yàrá wọn, méjì nínú àwọn ajínigbé yìí náà pàdánù ẹ̀mí wọn. Kò sí ntọ́jọ́. A dẹ̀ ti gbàgbé bá ní ìsìn àti mọ́kàn kó ń bẹ̀, business as usual, kálukú ti continue life ẹ̀. Eléyìí ló jẹ́ kí máa yọ narrate story tọ̀dọ̀ tiẹ̀. Majority àwọn èèyàn ní ń bẹ lábẹ́lẹ̀ tí ò ní lè sọ tọ̀dọ̀ wọn. Majority ń bẹ́lẹ̀ tó jẹ́ pé kò sẹ́ni tí ó interview wọn, àwọn fúnra lára wọn, wọ́n interview ara wọn lábẹ́lẹ̀, wọ́n wá ń dá ikún àdá sunsun nínú ilé wọn. Àwọn ọmọ tí wọ́n kó láhoro ìṣẹ̀lẹ̀, mo béèrè béèrè lọ́wọ́ yín, ẹ̀rí ibi dá lóhùn o. Sáà máa rí wọn gbà padà? Bàbá rí wọn gbà padà, sáà rí wọn gbà pé sán máa complete? Bá a bá rí wọn gbà pé, ṣé wọ́n bọ̀ sípò padà? Àwọn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín nù o. Ẹnìkan kò tí ì ráàyè dá mi lóhùn o. Ṣé wọn ò ní di bí àwọn ọmọ Chibok tí wọ́n kó like 270 something tá a dẹ̀ rí wọn pé padà? Àwọn kan dé padà toyúntoyún, àwọn kan dé padà tọmọtọmọ. Wọn àrà àwọn kan mọ́ títí dòní.
And people
So àkàndọ̀rọ̀ Awikonko kì í ṣe pé mo wá dáyà já yín, mo wá pè é ṣàkíyèsí ni kẹ́ ẹ lè mọ position torílẹ̀-èdè yìí wà. Trust nobody. Èmi ò trust security agent kankan pé wọ́n ń tọpa àwọn ọmọ tí wọ́n kó láwòrò ìṣẹ̀lẹ̀ yìí. Ní tó gbé mi wá gangan nù pé àwọn iléeṣẹ́ ológun náà, wọ́n mọ̀ nípa àjínigbé yìí, wọ́n ń ṣiṣẹ́ hand to hand, hand in hand pẹ̀lú àwọn ajínigbé yìí. Ta ni ó wà tú wálẹ̀? Ta ni ó gbà wá kalẹ̀? Bọ́lá Tinubu ò lè kó kakí wọ̀ lóòótọ́, ó ti rán àwọn èèyàn kan, àwọn kinní kan, service chief nǹkan kan, àwọn kọ́ ni yóò wọnú igbó lọ o. Àwọn náà ó tún rán àwọn èèyàn kan ni. Àwọn tẹ́ ẹ fẹ́ ràn yìí, do you know them? Do you know their mind? Do you know their connection with these people? Ká ní iléeṣẹ́ ológun fẹ́ iṣẹ́ ni ló jẹ́ kí n ṣépè fẹ́ni tó sọ wípé iléeṣẹ́ ológun wa ń gbìyànjú. Tí iléeṣẹ́ ológun wa bá ń gbìyànjú, kò yẹ kí Boko Haram àbí nǹkan kan kó tún rùn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Amẹ́ríkà ti jọ ìwọ̀n láti ẹjọ́ yìí. Kí làṣeyọrí báyìí? Wọ́n ti wá pẹ̀lú oríṣiríṣi equipment sáà ti fi trace wọn. Samẹ́ríkà ní bá wa wọgbó àbí gbogbo nǹkan kó wá tán kó lé iléeṣẹ́ ológun lọ́wọ́, ṣèṣe pé ṣe náà ti mọ́nu yàrá kan, ṣèṣe pé gbogbo àwọn tán pinlé lọ́wọ́ ṣe náà kàn bó mọ́nú aṣọ pé ẹ mọ́ dáhùn jàre, àwọn jẹ́ àtàṣírí àwọn èèyàn wa o. Gọ́ọ̀mẹ̀ntì ń arrest àwọn Boko Haram, wọ́n arrest àwọn ajínigbé, wọ́n tún ń pardon wọn. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àánú Olódùmarè ní fi wá sílẹ̀ wá kàn dọ́ọ̀rọ̀ ayé kóńkó kì í dùn kó pọ̀ sókè ló gé bẹ́ẹ̀ tiẹ̀ o. Àrínilóde abéèrè, àrínilóde abéèrè, wọ́n bá bi yín léèrè pé ta ni ti ń rojọ́ látàárọ̀, ẹ wí fún wọn pé Àkàndọ̀rọ̀ Ayékòǹkò ń ló kọ́ mi. Àjàó àró Ayékòǹkò aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wa gbọ́gbọ́n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ jẹ́ yọ̀ǹda yín ká ẹ lọ sùn, ẹ yọ̀ǹda èmi náà kẹ́mi náà lọ sùn. Mo hàn pé yóò mọ̀ wo àwọn èèyàn kan kí wọ́n pè mí, Ayékòǹkò já pé ọ, ẹ jẹ́ ń wo bóyá máa gbà pé méjì péré kó tó di pé wọ́n máa lọ. +2349151479599, +2349151479599 àti +2349048519362, +2349048519362. Tí n bá rí pé méjì péré gbà. Tí n bá rí pé méjì péré gbà, n ó máa lọ sílé lẹ́yìn yẹn o. Hello.
Ẹ kalẹ́, bàbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, ṣé orí ètò ni mo wà?
Bẹ́ẹ̀ ni o.
Kò pẹ́.
Ẹ mi ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ torí mo rí wọn pé ọjọ́ ti lọ lóòótọ́, mi dèrò bóyá àwọn mìíràn dẹ̀ tún fẹ́ kọ̀. Ṣé ẹ rí, mo máa ń follow ètò yín, làákàyè yín kúkú ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Ṣé ẹ rí, ọ̀rọ̀ òṣèlú wà lára àwọn ọmọ tí wọ́n jí yìí o.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Òṣèlú wà ń bẹ̀. I'm not sorry to say, ẹ jọ̀ọ́, ṣé tó bá jẹ́ ọmọ Ṣèyí Mákindé ni wọ́n gbé tàbí ọmọ Tinubu, Ṣèyí Tinubu, ṣé wọ́n ti ní rí wọn?
Ṣé same story náà la máa sọ?
Wọ́n ti rí wọn.
Yes.
Wọ́n ti rí wọn. Ohun tó bá máa gbà náà máa fi fún àwọn á ti da àwọn àmì síbẹ̀ ní détí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀. Bẹ́tà náà mọ̀rí ìbá kú èsì òṣèlè tó kàn wọ́n. Ah, àwọn ìjọba wo ò gbìyànjú o.
Ọlọ́run.
Ìsinsìnyí ẹ̀ wọ́n gbìyànjú rárá rárá.
Ọlọ́run, as far as I'm concerned o.
Wọ́n wùwà, ìwà ẹranko ni wọ́n ń wù. Ìwà kò sí lè tó kàn mí, bámúbámú ni mo yó, òun ni wọ́n ń wù o.
Ọlọ́run.
Ṣé wàá rí advice tí mo lè fún wọn, bóyá wọn náà máa gbọ́ tàbí àwọn tó bá súnmọ́ wọn. Ṣé ẹ rí, tí wọ́n bá fẹ́ kí kinní kó má gbúrò agbẹnipa mọ́, àwọn tí wọ́n bá ti mú kó máa ṣèbígbà kan náà fẹ̀yìn àwọn olè tí àgbà. At least àìsàn ọmọdé náà mọ́, ọdún ìlà máa kú bíi 51 years. Ìgbà kan náà máa ń fẹ̀yìn àwọn èèyàn tí àgbà, àwọn olè tó àwọn tó bá ti mú tó ti lọ́wọ́ níbẹ̀ lójú gbogbo èèyàn, kó fẹ̀yìn wọn tí àgbà, á kọ́ àwọn tó kù lọ́gbọ́n wípé à eléyìí àwọn ò ní lè fẹ̀mí wọn sílẹ̀ torí owó. Wọn ò ní lè fẹ́ ṣe owó ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wọn bá tí ì ṣe àjẹpọ̀, àwọn ìjọba wa gan wọ́n mọ̀ nípa ẹ̀.
Wọ́n mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀.
Ìjọba wa wọ́n mọ̀ nípa ẹ̀ o, wọ́n mọ̀ nípa ẹ̀. Àwọn gómìnà tí wọ́n bá ti jí, tí wọ́n bá jí anybody gbé ní state wọn, gómìnà mọ̀ nípa ẹ̀. Ẹ má jà kanra, federal government mọ̀ nípa ẹ̀, Tinubu mọ̀ nípa ẹ̀. Wọ́n mọ̀ nípa ẹ̀. Wọ́n lè ní ọba tó bá jẹ tìlú tó rò.
Ó kọ́ rẹ̀ ò ní parẹ́.
Parẹ́. Tó bá túbọ̀ sí ìgbà ibì kejì náà, orúkọ mà ní parẹ́. Ẹ ṣeun.
God bless you, sir.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín láwùjọ àtàgbára ẹ Ẹ
Àmín. Àmín, sir. Yes. Ẹ ó dàárọ̀, sir. Èmi náà gbà pé ìjọba ò mọ̀ ń pẹ́ o. Ìjọba mọ̀ ń pẹ́ o. Ìjọba ò ṣe mọ̀ ń pẹ́. What do you mean? Àwọn ẹlòmíì náà ń pè mí o. Hello.
Hello.
Hello, sir o.
Olóyè Awíkonko.
Yes, sir.
Ẹ dákun, ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ jọ̀ọ́, mi nígbà ẹ lásìkò. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ? Nǹkan kan wà bẹ́ẹ̀, ẹnìkan tó ń pè ní Kàchálà. Wọ́n bá sọ̀rọ̀ ní weekend yìí. Wọ́n tap telephone call conversation pẹ̀lú èèyàn kan. Ó wá ń sọ fónítọ̀ ọ̀hún wípé gbogbo àwọn sójà yẹn, pé àwọn boys òun ní, pé gbogbo ìgbà tó bá fẹ́ débì kan, wọ́n ti máa ń pe òun, tó ti máa ń sọ fóun, tóun fi máa tóun máa tètè sá kúrò bẹ́ẹ̀. Tó ó ní gbogbo ìgbà ló máa ń pe òun. Ó ní ọmọ Kano State gan lòun, ṣùgbọ́n òun á fojú wọn rí torí màálù òun tó fọ́ àti Aminu ló porúkọ ẹni tó jẹ́ deputy ẹ̀tọ́ mú, pé àti tó bá fi Aminu yìí sílẹ̀ àti pé màálù tó gbà lọ́wọ́ òun kọ́ kó lẹ̀. Ó ní tí ọba kó lẹ̀, nígbà tó bá pa 200, pé òun á yọwọ́ bẹ̀, pé lẹ́yìn yẹn òun lè gbé, ó lóun lè dá gómìnà gbé. Ó sọ bẹ́ẹ̀ straight, ó sọ bẹ́ẹ̀, ó lóun lè dá gómìnà gbé. Kò tún wá tán síbẹ̀, wá ní pé bóun bá ti ṣe tán ní Katsina State, lòun wá ń lọ sí Kano gan tó jẹ́ state òun, tó wá lọ dabẹ̀ ló díẹ̀. Ó sọ straight nígbà àwọn sójà ló ń fò ní information of everything tó bá ń ṣẹlẹ̀.
Ẹ dákun, ẹ dákun, tẹ bá ní link ibi tó ti sọ, ẹ dákun, ẹ send ẹ sí mi, sir.
Ẹ wo, màá wo lórí
Lórí WhatsApp, ẹ dákun.
Mo send ẹ̀ sí ìyàwó mi, màá send ẹ̀ sí.
God bless you, sir.
Sórí WhatsApp.
God bless you, sir. God bless you, sir. Ma appreciate. Yes, sir. Ó dàbọ̀, sir. Yes, sir. Yes, sir. Can you imagine? Èèyàn kan ṣoṣo ó lóun lè dá governor gbé. Reality ni. Ẹ ti gbọ́ pọ́n tí wọ́n ti kọlu convoy àwọn gómìnà sẹ́yìn. Kì í ṣe kan, kì í ṣe méjì o tán ti kọlu convoy wọn o. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Mr James, tẹ́ bá rí mi pè padà pápápá, kí n gba kóòtù yín nìkan kí n sì máa lọ, tàbí kémi gan dẹ̀ pé yín. Mò ń retí ìpè yín o. Hello, sir.
Yes, so ṣẹ́ṣù wa lórí program.
Bẹ́ẹ̀ni.
Aha. Ṣé ń gbọ́ mi báyìí?
Mo wà pẹ̀lú yín.
Nǹkan tí mò ń sọ ni wípé ìjọba Buhari ó ti da Nàìjíríà rú.
Gan gidi.
Pẹ̀lú gbogbo program òṣì tí wọ́n ń kó wípé wọ́n, pẹ̀lú gbogbo program òṣì wọn wípé kí àwọn repentant Boko Haram kó wọnú army lọ, kó wọnú navy lọ, gbogbo wọn ti kúnnu army. Bọ́lá Tinubu gan dẹ̀ mọ̀, ó rọra ń play game ẹ̀ ni, kì í ṣe pé kò ṣàìmọ̀. Ó ń tọ́jú ẹ̀mí ara ẹ̀ ní wípé kó lè parí project program tó fẹ́ ṣe láti pín Nàìjíríà. Àwọn North náà dẹ̀ mọ̀, wọ́n ti ń pariwo wípé ibo làwọn fẹ́ gbà. Wọn ò ní nǹkan kan, gbogbo owó tó ń gbà, wọ́n kàn ń pín fáwọn olówó wọn ni, wọn ò fi tún ìlú wọn ṣe. For as long as tí Yorùbá, Ìgbò bá sì wà pẹ̀lú wọn, wọ́n máa máa rẹ́wà jẹ ni. But ọgbọgbọ́n tí Bọ́lá Tinubu lè lò, òun náà ló ń lò yẹn. Kọ́lọ̀ ń fún ní agbára àti okun àtẹ̀mí gígùn láti parí nǹkan tó ń ṣe. Ó mọ̀ ẹ́ pé tóun bá ṣe ẹsẹ̀ gbé, wọ́n á pa òun náà ni, ló ṣe rọra ń fi ẹ̀sọ̀ lò pẹ̀lú wọn. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ká fi ká gbárùkù ti Bọ́lá Tinubu kó bá yọ gbogbo pàǹtí tó ti dà sínú ìrẹsì fún Nàìjíríà.
God bless you, sir.
The only way nìyẹn.
God bless you, sir.
Àwọn ọmọ tí wọ́n ń jí kó, gbogbo wọn mọ̀, àwọn northerner mọ̀, àwọn olórí wọn mọ̀ ń pa ẹ̀, àwọn army kan mọ̀ ń pa ẹ̀. Kò kàn sí nǹkan tó lè ṣe ni. Ẹ wo odindi àwọn major general tó ń pa, tó ń gbé wọn pa. Wọ́n mọ̀ ẹ́ pé àwọn ọmọ àwọn tí wọ́n tó kó uniform sí lọ́rùn, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ ibi yẹn. Bọ̀ kò sí nǹkan tó lè ṣe. Wọ́n mark wọn, bá bá ti rí pé wọ́n ń ṣe kíní báyìí, wọ́n máa pa wọ́n dànù ni. Lóníkálùkù wọn ṣe ń gbẹnu wọn dákẹ́, tọ́yà ń sá fún wọn. Kò sẹ́ni tí ò ṣàì nídìí ẹ̀mí ẹ̀ láti lò. So kọ́lọ̀ ń fún Bọ́lá Tinubu lágbára àtokùn àti làákàyè tó máa fi wa ọkọ̀ yìí jálẹ̀ o.
All right, sir. God bless you.
Àdúrà mi nìyẹn.
God bless you, sir.
Ẹ ṣeun o.
Ó dàárọ̀ sir o.